Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé àkó ọ̀sẹ̀ fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Akógilápá fira rẹ̀ ṣokùn dígí, adífá fún Ọ̀rúnmìlà tó ń tọ̀run bọ̀ wáyé. Akógilápá fira rẹ̀ ṣokùn dígí, adífá fún Elénìní tó ń tọ̀run bọ̀ wáyé. Ẹbọ ni wọ́n ní kán ṣe, Ọ̀rúnmìlà nìkan ló gbẹ́bọ níbẹ̀ tó rúbọ. Elénìní ayé, elénìní ọ̀run, kò sóhun tí mo rà lọ́wọ́ yín. Elénìní ilé, elénìní òde, Ifá ni ó yọ̀dà bẹ́ wọn lórí fẹ́ẹ́. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò bá wa ṣẹ́gun gbogbo àwọn elénìní pátápátá láìkú kan. Á gbélé ayé ìrọ̀rùn, á gbélé ayé ìdẹ̀ra. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would overcome all our obstacles. Ifa will ensure that we have resounding success, immeasurable wealth that lasts from generation to generation. It would ensure that all obstacles on our path are overcome and that we'll get to the summit of our success physically, spiritually, emotionally, and psychologically. Àtèmi àtẹ̀yin, á rí ilé ayé gbé o, ọkàn wa yóò balẹ̀, á rí ògo wa lò. Ògo dé ayé pin kò ní jẹ́ títí wa o. Á rí ògo wa lò pẹ́pẹ́pẹ́, á rí ayọ̀ ayọ̀ wa lò, á rí ayọ̀, á rí dùnnú pẹ́pẹ́pẹ́ nínú ìtùnú, nínú ìdẹ̀ra, nínú ìbùkún, tẹbítẹbí, tìrantìran. Èmi àti yín, ire òun lá máa rí lọ́jọ́ gbogbo, ire tí ò ní pẹ̀dín. Ẹ̀là bọ́rú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ́ ṣíṣẹ. Ògbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.